Ìròyìn tó ń lọ káàkiri báyìí ni pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí, ó ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o lórí àwọn alágbára Nàìjíríà tí wọ́n máa ń darí Nàìjíríà lábẹ́lẹ̀ tó tún lè pè ní cabal, nínú àwọn ajagunfẹ̀yìntì tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí lábẹ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Olóyè Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti ajagunfẹ̀yìntì Aliyu Gusau, lórí ìpàdé tí wọ́n pè ní ìpàdé ọ̀tẹ̀ tán ṣe nílé Babangida ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá, ní ìpàdé pàjáwìrì wáyé láàrin Ọbásanjọ́, Babangida, Abdulsalam àti Gusau, tó sì jẹ́ pé tí Ọbásanjọ́ tó sọ ni pé òun lọ kí Babangida kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ èyí tó wáyé lóṣù kẹjọ. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló mọ̀ yìí pé n tí Ọbásanjọ́ ń sọ ó lè má sọ òótọ́ nù ẹ̀ rárá rárá, nítorí pé ọ̀rọ̀ tí àwọn méjèèjì tẹ̀tà sọ ó kò lọ́rọ̀ ọ̀rọ̀ ọjọ́ ìbí Babangida, àti pé kí ni ìdí tó fi jẹ́ pé òun nìkan ló fẹ́ lọ kí Babangida fún ayẹyẹ ọjọ́ ìbí, ṣùgbọ́n tí Abubakar Abdulsalam náà tó wá síbẹ̀ láti Àbújá, tí Gusau láti ilẹ̀ Haúsá tó náà wà nínú ìpàdé náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé kí Tinubu fura nítorí pé àwọn àgbà ajagunfẹ̀yìntì náà wọ́n ní ẹnu láàrin àwọn sójà, wọ́n sì lè pè fún ìfipágbàjọba, ṣùgbọ́n tí ó jẹ́ wípé wọ́n ní Tinubu náà ó náà ti sán ṣòkòtò ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn àgbà Nàìjíríà àti alágbára yìí láti má ṣe jẹ́ kí wọ́n dà á lágbójà nù síná. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ ni pé ohun tí Tinubu fẹ́ ṣe báyìí, ó ní láti máa jẹ́ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ká máa ṣọ́ àwọn ìpàdé àti àwọn ìpè orí fóònù, ìyún call logs, àwọn tí wọ́n fẹ́ máa dìtẹ̀ gbàjọba yìí, tó sì ní gbogbo iṣẹ́ ibi tó bá wù tí wọ́n lè fẹ́ ṣe, Tinubu yóò máa dúró, yóò sì máa gbọ́kànlé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti tètè ta lólobó kó lè mọ ìgbésẹ̀ tí ó bá tètè gbé lọ́nà òfin lórí àwọn àgbà Nàìjíríà náà.